Sórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Àtọyún inú àtàsẹ́ ẹ̀dí gbogbo yín mo kí o. A tún ti dé lórí ètò tòní. Ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu. Jùjú tá à ń gbọ́ yẹn kò sẹ́lẹ́gbẹ́ ní Maryland, kò sẹ́lẹ́gbẹ́ ní ISV, kò sẹ́lẹ́gbẹ́ ní Baltimore. Ẹ wo àwọn bàbá wa tó ti pẹ́ lórí jùjú, àwọn náà ṣasílẹ̀, náà ṣasílẹ̀, náà ṣasílẹ̀. Mo rẹ́ni èèyàn wa tẹ́ wọlé o. Mò ń bọ̀ wá wèdè, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ wo, kó tó di pé àwọn orúkọ ẹ̀ sájáde kúrò lójú screen, ẹ jẹ́ à ń sáré lù wọ́n lọ́gọ ẹnu. Orí yín o. Múyìwá Ṣọ́báyọ̀, ṣé ṣòbé kọ́ nìyẹn? Múyìwá Ṣọ́báyọ̀ ṣòbé, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Mo Folúkẹ́ Ògúndípẹ̀ Sloan, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹni ọlá Akínláyọ̀, mo rẹ́yìn náà, bó o ní? Ufoma Okene, mo rí yín o. Gloria Shuaibu, àwọn èèyàn ti ń gbórí wọlé níkọ̀ọ̀kan. Sameke Kúdayọ̀ CEO, Sameke Kúdayọ̀, Sami Promotion, ẹ kú àbọ̀ sórí ètò, bàbá nìyẹn, CEO, mo rí yín, báwo níṣẹ́ wà? Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ o. Demi Sars, gbogbo yín mo kí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ wo, lónìí ó máa latọ́bọ́gí, àlejò ńlá ni ìwọ wá gbé lónìí o. Ẹja ńlá ni ìwọ wá gbé lónìí. Ẹ̀ẹ́dì olójà tètè bẹ̀rẹ̀ káwọ prápráprá, ọ̀nà méjì ni, ọ̀nà méjì la bá wọlé lónìí. Wọ́n ní ó yá yé Sàmẹ̀kẹ́ Kúndayọ̀, wọ́n ló yá yé, let's go there. Ẹ wo àlejò tí mo gbé wá fúnra wọn náà sọ orúkọ ara wọn. Alẹ́gẹ́sẹ̀ Rifat, mo rí yín o. Wọ́n ní ẹkú àlejò tòní lórí ètò tòní. Ètò tòní ó máa ṣá proper, bẹ́ẹ̀ ni ẹ ti dámọ̀ nìyẹn, ó máa ṣá prápra. Dayọ̀ Agboola Radio TV náà la wà o. Bàbá ló tà ní digital studio, ibẹ̀ láti beam live to the world. Maryland làwọn fi kalẹ̀ sí o, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Orin tẹ́ ń gbọ́ yìí, màá sọ orúkọ ẹ tó kọ́ fún yín. Wọ́n á sọ gbogbo bí iṣu ṣe kún, bọ́ọ̀bẹ ṣe àbí ṣe ṣù ló máa ń kú, bí iṣu ṣe kú, bọ́ọ̀bẹ ṣe pa, gbogbo ẹ̀ náà á sọ fún yín. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, orí yín o. Sùnbọ̀ kan Maryland kan, Sùnbọ̀ kan ISV kan, Sùnbọ̀ kan Baltimore kan, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, àwò bàbá ló ń ta, ẹ kú àbọ̀, mo tẹ̀ wọlé. Ọkọ̀ tí mẹ́rin, ọkọ̀ Adémi ni bóò ni. Ẹ wò ó, àwọn àlejò wa lórí ètò lónìí, wọ́n kọjá àbìkíáfù. Ń bọ̀, ń bọ̀, ẹ jẹ́ ń gbọ́, ń bọ̀. Adéwálé Ọlọ́lá, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ. Sábẹ̀kẹ́ Kúndayọ̀ CEO, ẹ̀yin ẹ̀jẹ̀ kẹ̀tì bí àrídìí ìdánwò. Wọ́n ní we love you bàbá Fọ́lì. Wọ́n ní we love you bàbá Fọ́lì. Sábẹ̀kẹ́ Kúndayọ̀ nìyẹn, CEO, bó o ní? Abíọ́nà Làwà Bùsáyọ̀, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mo létò tòní ó máa latan bọ́gí. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní thank God it's Friday. Òní lọ́jọ́ Friday. Ẹ wo, ó máa ṣá propro lónìí. Sábẹ́kẹ́ Kúdayọ̀, wọ́n ní my favourite album. Sùnbọ̀ Akitì, wọ́n ní my bàbá, ẹ wo, ẹ ṣọ́ra yín. Máyọ̀wá Òkúbóyè, mèyọ́ kan Baltimore kan, mèyọ́ kan Maryland kan, Máyọ̀wá Òkúbóyè, mo rí yín o. Máyọ̀kún Òkúbóyè, ẹ kú àbọ̀ sórí ètò yìí. Ẹ tí ẹ jẹ́ kí àlejò wa ná tẹ́tí tẹ ẹ mà tún kú àlejò bàbá ṣọwọ́ ń yá o. Ẹ wò ó kọjá bẹ́ẹ̀. Dámiláre Daniel, gbogbo yóò jẹ́ kí bàbá ẹ kàn ń dà lù mí ni. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín. Máa sáré kí bàbá kíákíá kíákíá nísìnyí kó tó di pé àkànlù abami ètò. Alright, ẹ káàsán o bàbá wa.
Ẹ ṣe, ẹ káàsán o.
Ẹ gbọ́ voice yẹn, ẹ gbọ́ voice yẹn. Bàbá, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, thank you very much.
Ṣàlàáfíà lẹ́wà?
Àlàáfíà ni o.
N tí bẹ̀rẹ̀ béèrè o, ṣùgbọ́n ìbéèrè kan lẹ́mi ó kọ́kọ́ béèrè specially kó tó di pé àwọn èèyàn ń béèrè béèrè àti béèrè tó fi ránṣẹ́ sí mi. Wọ́n ní ẹ fẹ́ ṣe ọdún bóyá 15 years náà ní ẹ fẹ́ ṣe ní ọjọ́ Sunday. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọdún mélòó lẹ fẹ́ ṣe, bàbá?
70 years.
70 náà pé o. Ẹ ti gbọ́, 70 bàbá pé, èmi 15 lèmi pé. Ẹ̀yẹ́ wojú bàbá bí ọ̀dà 16, bàbá bẹ́ẹ̀ 70 years. Àwọn ò tí bẹ̀rẹ̀ béèrè o, àti bẹ̀rẹ̀ sí ní béèrè. Mo ní kíkọ́ kí ẹ̀yin èèyàn wa náà níná kó mọ̀ di pé ẹ sá lọ. Olúṣe sí Olúwa tó sìn Àdùkẹ́, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀ mórí yín. Ẹ yẹ́sìkẹ́ àbọ̀sálọ̀wọ́ kínní èyí tó ń ṣe yọ̀ dáa. Ó ṣe dáa o, ó ṣe dáa o, you are not doing it good. Ó ṣe dáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má bínú o, monitor wa kan ló ṣe bí ló wùwà tó wù ú bí. Ẹ má bínú, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Dámiláre Daniel oní bàbá ló ń ta ṣọwọ́ ń yá sà, ẹ̀wọ̀ ọwọ́ ń yá, ẹnu ń yá, ẹsẹ̀ ń yá. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní welcome to Dayo Agboola Radio TV, bàbá fọ́lì pẹpẹrẹpẹ. Wọ́n ní ká ẹ gbé volume sí o, jẹ́ tiri mo ti ní ẹ bá fi, wọ́n ní ká ẹ bá gbé ohùn yín kó lọ sókè.
Ah, okay.
Wọ́n ní happy birthday, happy birthday, sir. Adéwálé Ọlọ́lá, wọ́n ní 70, Jésù, God bless you, sir. Ọ̀rẹ́ mi tó wà ní UK nìyẹn, Adéwálé Ọlọ́lá.
Ṣé Mr. Adéwálé?
Ruth Aládé Adéjùmọ̀, wọ́n ní 200 years one day, sir. Ìgbà ọdún ọdún kan ní lórúkọ Jésù.
Olúwa ṣeun.
Ẹ jẹ́ n sáré bẹ̀rẹ̀. Fẹ́mi Oyèlẹ́yẹ, àwọn òyìnbó olórin rèé o. Fẹ́mi Oyèlẹ́yẹ, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá orin náà wà lórí ètò yìí o. Bàbá orin tẹ́ni kọrin fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, wọn á fẹnu ara wọn sọ, èmi kọ́ ni máa sọ. Àwọn náà wà lórí ètò yìí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ bàbá. Yes, àwọn èèyàn ní kí n béèrè lọ́wọ́ yín pé bàbá, ṣé ẹ lè sọ gbogbo orúkọ yín full, kẹ́ sọ orúkọ tẹ̀ ń jẹ́ fún wa ní full? Ẹ bá gbóhùn sókè o, tó rán ní àwọn ògbọ́n dáadáa lé.
Orúkọ mi ní Abraham Abiodun Fọlọ́runṣọ́.
Ẹ̀ ń gbọ́, Abraham Abiodun Fọlọ́runṣọ́. Èmi lè abbreviate kí ní AAF, àbí?
Bẹ́ẹ̀ni, Abraham Abiodun Fọlọ́runṣọ́ Àkànbí.
A kan tún wà bẹ́ẹ̀ gé. Ṣé ẹ ti gbọ́ báwọn? Abraham Abiodun Fọlọ́runṣọ́ Àkànbí, orúkọ daddy wa nìyẹn o. Olùṣe sí Olúwa tó sì Àdùkẹ́, wọ́n ní bàbá ló ń ta ṣọwọ́ ń yá. Ẹkú ọjọ́ ìbí sà, ẹ ṣeun, ẹ ṣeun. Ọjọ́ ìbí daddy ló wọlé báyìí níjọ́ Sunday. Àwọn ti ṣe tiwa 2 weeks ago. Ẹ ayé wọn máa kíra wa náà ni. Ẹ ṣeun, God bless you. Mo like yín, God bless you. Ẹ bàbá wa, àwọn èèyàn máa ń pè yín ní Fólí Pèpèrèpè.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, bó lẹ ti rí orúkọ Fólí Pèpèrèpè yẹn? Báwo ló lè jẹyọ?
Láti Nàìjíríà ni. Álbọ̀mù àkọ́kọ́ tí mo kọ́ ṣe, òun ni Peperempe.
Pèpèrèpè.
Òun ni mo Peperempe. So gbogbo Nàìjíríà ló mì tìtìtì nígbà tí Peperempe yẹn jáde.
Èyá.
Olúfiwádìí orúkọ. Kódà mo ti lọ play fún àwọn olórí wa nígbà yẹn, Babangida.
Babangida.
Ìyàwó ẹ̀ ló fẹ́ gbọ́ Peperempe.
Pèpèrèpè. Kí ni ìtumọ̀ Pèpèrèpè, bàbá?
Máa gbádùn ni, ẹ máa ṣe fàájì yín lọ.
Ee, kẹ́ ẹ máa gbádùn.
Ẹ máa ṣe fàájì.
Kó máa ṣá prapra.
Fàájì ni, Ẹ máa ṣe fàájì.
Pèpèrèpè prapra.
Wọ́n dẹ̀ sọ lórúkọ mi, mo dẹ̀ gbà á.
Ah, ẹ ti rí báwo bàbá ní wọ́n sọ Pèpèrèpè yẹn dorúkọ àwọn, àwọn dẹ̀ gbá. Wọ́n ní kí wọ́n ṣègbádùn nítumọ̀ Pèpèrèpè. Sàmẹ́kẹ́ Kúndayọ̀, ẹ jẹ́ kọ́bẹ̀ látọ̀dọ̀ Sùnbọ̀ Akitì. Ó ní happy birthday to my father, Sùnbọ̀ Akitì nù, ọmọ wọn lè Balógun. Sàmẹ́kẹ́ Kúndayọ̀, wọ́n ní nice job, bàbá ló ń tà, we are proud of you. Ẹ mọ̀ ṣeun, ẹ mọ̀ ṣeun.
Ẹ ṣe Samek o, thank you very much. Àsún bèbèbèbè.
Àsúnbèbè, Súnbèbè, ó ní birthday concert honouring our Miliki legend Foli Peperepe, free concert, don't miss it, níjọ́ Sunday ni.
Ìjọ Sunday tó ń bọ̀ yìí.
Ọjọ́ Sunday, ẹ gbọ́dọ̀ miss ẹ.
Gbogbo àwọn èèyàn mi, àwọn olórin ní
Gbogbo olórin Baltimore, gbogbo olórin Maryland, gbogbo olórin DC.
ní láti Chicago, Wọ́n náà fẹ́ ṣe concert fún mi láti fi
Ó máa le, ó máa kọjá, be careful.
Ọ̀nà mi.
Ẹ wò ó.
Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ o.
Ẹ wò ó.
Ẹ̀yin náà dàgbà o.
Àmín, àmín.
Ẹ dàgbà o.
Àmín.
Ẹ ní dàgbà ya o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tàlẹ́ lẹ́yìn. Ọ̀sàbẹ̀kẹ́ Kúdà yóò ní six in one.
Six in one.
Ah, Mo kọ́ máa ń pè ní three in one.
Ó yẹ yín o. Three in one ní tẹ́lẹ̀, ó ti wá di six in one.
Èmi tún fi kan kún, seven in one.
Ó di seven in one. Ó kọjá bẹ́ẹ̀. Mo lé òní, ó máa yẹ kí ni ó máa la tẹ́bọ́gì. Bàbá wa, wọ́n ní ṣe lè sọ bí background ẹbí yín, ẹ sọ díẹ̀ fún wa torí àwọn èèyàn tó fẹ́ mọ̀ yín.
Ọ̀ṣun State ni mo ti wá.
Ọ̀ṣun State, nílùú wo lọ́ṣun State, bàbá?
Ìrágbìjí, olókè méjì, takọtabo lórí àgbà.
Ìrágbìjí, olókè méjì, takọtabo.
Ibi ibẹ̀ ni mo ti wá.
Ah, Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní níbo ló ti ń ṣẹlẹ̀? KOF Cafe ní o, Glendale ló wà. Ẹ rí mi lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò, máa fún yín ládírẹ́sì ibi tó ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wo, bàbá wa ní Ìrágbìjí làwọn ti wá o, lọ́ṣun State, lórílẹ̀‐èdè Nàìjíríà bí?
Bẹ́ẹ̀ ni.
Mo gẹ̀ tiẹ̀, orílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ wọ́n wá ní ìbéèrè nílé báyìí, kò yẹ kí n béèrè mọ́, bàbá ti sọ fúnra wọn, ṣùgbọ́n torí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa báyìí, tọ́jà ń wọlé tó ń gbọ́ wa, àtàwọn tọ́jà ń join program nísìn, bàbá wọn ní ọdún wo náà bí yín? Ọmọ ọdún mélòó ni yín?
I was born 1948.
Ó lẹ́gbọ́n yẹn o, wọ́n bí bàbá wa ní Wọ́n bí bàbá wa ní October 10, 1948.
October 10.
So ìjẹta oníjẹta yìí ni bàbá pé ọmọ 70 ọdún, 70 years.
70 years.
Ẹ kiri báwo o, ó lẹ́gbọ́n yẹn o. Next question, bàbá wọ́n ní iṣẹ́ lè sọ díẹ̀ fún wa lára àwọn iléèwé tẹ́ ẹ lọ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣeré.
Mo lọ sí Nawarudeen Primary School ní Ìrágbìjí.
Ìrágbìjí.
Then mo lọ sí Àgbà Secondary Grammar School.
Àgbà.
Ìlú yẹn ò jìnnà sílùú wa.
Ṣé ìlú yẹn ló ń jẹ́ Àgbà?
Àgbà ló ń jẹ́.
Ah, ó ga o, ìlú ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Ibẹ̀ ni mo ti jáde.
Ìyá.
Ibẹ̀ ni mo ti jáde.
Ó dáa. Samuel Kẹ́kúndayọ̀, wọ́n ní àdírẹ́sì ibi tí bàbá máa ṣe party níjọ́ Sunday tá a ti máa ṣe concert fún bàbá rèé o: KOF Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. Ẹjẹ́ tuntun sọ o, KOF Cafe, Glendale Road, Bowie, Maryland. Sùnbọ̀ Akitì náà tún wá sọ, wá send ẹ̀, ó ní Sunday, October 14 at 6 p.m. to 11 p.m. Ẹ má pẹ́ o, tẹ bá ti pẹ́, ẹ ráyè jókòó nù. Ẹ má pè mí o, ẹ má ti pè mí wọlé bẹ́ẹ̀ pè mí, wò ní gbé aago òun ò ní gbé. Ẹ wọ́n ní KOF Cafe, 4869 Glendale Road, Bowie ní o, ibẹ̀ ni. Olùṣe sí Olúwatósìn Àdùkẹ́, ó ní bàbá wọn dàbí 70 rárá rárá. Mo sọ fún yín, bàbá ò dàbí 70, bí under 15 ní bàbá. Yes. Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rí yín again, mo rí yín. Ẹ bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Ẹ ṣe púpọ̀. Bí mo ṣe jáde, ọdún tí mo jáde náà ní gbogbo ọ̀dọ̀ bàbá wa Àìkè Dáìró lọ.
Bàbá Aládùúrà.
Bàbá Aládùúrà.
Hey.
Inú mi sì dùn lọ́pọ̀lọpọ̀, wọ́n gbà mí.
Hey.
Mo ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn o, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọdún 14 mo lò pẹ̀lú bàbá.
Jésù, ọdún 14.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu pẹ̀lú bàbá Aládùúrà Àìkè Dáìró.
Àtijọ́ káàkiri, a lọ sí Japan, a lọ London, a káàkiri, a lọ Kinshasa, a lọ.
Jésù lolúwa.
We travel to France, a lọ France, a lọ Spain.
Hey.
Bàbá is an MBE, member of the Order of the British Empire.
Ah, ó dà pé the first Nigeria tó gbọ́ nìyẹn nìyẹn.
Bàbá tó kọ́ ọ̀hún ló kọ́ gbà.
Hey.
Even ní Africa.
Ní Áfíríkà, ẹ tó kọ́ gbà nìyẹn.
Bàbá ló kọ́ gbà. Bàbá ló kọ́ gbà.
Ayọ̀bámi Adéníran, mo rẹ́yìn náà o. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀rọ̀ bọ̀. Bàbá, ẹ bá sọ lọ, ẹ bá sọ lọ.
So àwọn ló kọ́ gbà á nígbà tí wọ́n ní 1963 ni wọ́n gbà á.
1963. Wọn àti ìbá wa ń gbà wọn.
Nígbà tí wọ́n ṣe tí record Salome jáde.
Salome jáde. Ah, mo play Salome yẹn ní ọ̀sẹ̀ kan tó kọjá.
Salome jáde.
Hey.
Angelina tẹ̀lé.
Angelina tẹ̀lé. Ìgbà wo náà kọ Ẹ̀kúnrẹ́rẹ́ Mo Wà Yìí?
Ẹ̀kúnrẹ́rẹ́ Mo Wà Yìí ẹ̀ 1968 ni.
Jésù, ìgbà tó bẹ̀ mí nù.
68 ni Ẹ̀kúnrẹ́rẹ́.
Ẹ wo ni Ẹ̀kúnrẹ́rẹ́ Mo Wà Yìí o, tẹ máa ń jó Ẹ̀kúnrẹ́rẹ́ Mo Wà Yìí yàyà.
Àyà.
50 years. Èmi àti ẹ̀ wọ́n jọ bí wa lọ́jọ́ kan náà.
Mo wà yìí sàyà.
Ṣé sàyà náà Àyà, òkè.
Olómi ń béèrè mi àyà. Bèbí mi ń béèrè mi.
Àyà.
Mo ti bomi sí balùwẹ̀.
Àyà.
Bèbí amúre bọ̀bọ̀.
Àyà.
Ẹ fi sí láti sàlẹ̀.
Àyà.
Òkèrè sòǹdẹ̀.
Àyà.
Mo fẹ́ lọ́rọ̀ lólùfẹ́ mi.
Yéyé.
Olómi yàyà.
Ah, ẹ wo orí lórí àbọ̀ bẹ́ẹ̀, àbọ̀ bẹ́ẹ̀. Máyọ̀ Máyọ̀ kú òkú bóyè, mo tún rí yín báyìí wọlé, ẹ kú àbọ̀. Ẹ mo lónìí máa yẹ kí ni ó máa ṣá poríporì, ó máa ṣá poríporì. Ó dá bàbá wa. Ẹ wọ́n ní táwa lẹ́yìn ẹ ti dárúkọ Ẹ̀kẹ́ Dáìró, sẹ́yìn tún lọ́gàá mi tí ẹ tún bá ṣiṣẹ́?
Dr. Evangelist Ebenezer Obey.
Ẹ bàbá Mílíkì.
Mo tún lọ́dún 10 lọ́dọ̀ wọn.
Jesus.
Wọ́n lọ ọdún 14 lọ́dọ̀ I.K. Dairo, wọ́n tún lọ ọdún 10 lọ́dọ̀ Ebenezer Obey. Orin lọ́jọ́ kan yìí o.
Ọ̀gá mi ló wá, òun gan ló wá ìgbà tí mo sọ pé èmi náà fẹ́ ṣe kìíní, ó dẹ̀ gbàdúrà fún mi, ó lórúkọ Jésù, ó ní Fólì, ó ló máa make ẹ̀.
Ah, àmì o, lórúkọ Jésù.
Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyẹn bàbá Obey.
Bẹ́ẹ̀ ni. Bàbá I.K. Dairo tiẹ̀ wá sọ́dọ̀ mi, wọ́n bá mi kọrin, wọ́n bá mi ṣe gbogbo ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀.
Ah, irọ́ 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 lè ṣù pa ìbọ̀dà lóhùn. Ẹ jẹ́ mu báyìí tí ó sì ń dún báwọn. Ẹ máa sọ̀rọ̀ lórí ẹ kó sì gbà, ó yẹ kó gbà báwọn.
Àwọn ló, bàbá ló kọ́ fún mi ní chorus tí mo fi ṣe record.
Á yanjú yẹn later, àgbọ̀ yín bẹ́yẹn.
Bàbá ló kọ́ fún mi ní chorus tí mo fi ṣe record, wọ́n bá tàbí ṣe rehearsal. Bàbá I.K. Dairo. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá.
Àwọn orin lọ́jọ́ kan yìí o, orin lẹ́ ń gbọ́ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti lọ sóde Fólí Peperépè rí, ẹ ti miss nǹkan, ẹ ti miss nǹkan. Samuel Ẹkúndayọ̀, the CEO, wọ́n ní bàbá Fólì àrólé I.K. Dairo nìyẹn.
Bẹ́ẹ̀ni, èmi ní máa ń play tí wọ́n bá síbẹ̀.
Èyá.
Bàbá bá sílé,
Táwọn bá ti sílé, ẹ̀yin lẹ́ máa lọ play fún wọn.
Èmi mo ń tún gìtá wọn, èmi mo ń ṣe gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́?
Ìgbà táwọn Jẹ̀bújẹ̀ṣà ń ṣe party fún wọn London 71, Èmi mo lead.
London. Ní 1971.
Èmi mo lead the band.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Ńgbà tí àwọn Ìjẹ̀bú-Jẹ̀ṣà tán ṣe party fún bàbá I.K. Dairo ní 1971, bàbá náà lead ńgbà wọn, àwọn náà tún gìtá, àwọn ni àrólé wọn.
So mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi olùgbàlà.
Mo sọ fún yín pé a rí ẹja ńlá gbé wá sórí ètò lónìí o. Mo sọ fún yín, àlejò wa tòní.
Ìgbà tá a ṣe party yẹn tán pàpà, owó tí wọ́n fún mi ó ju £50 lọ.
Ṣé ń gbọ́? Láyé ìgbà wọn.
Táwọn èèyàn kàn fún mi gbà, Fólì gbà.
1971 nìyẹn o.
Fólì gbà, Fólì gbà.
1971.
Ó yà mí lẹ́nu.
Sùnbọ̀ Akitì, wọ́n ní Obey one, Fólì one. Yéjídé Ọlábímpé, ìyá musician, ìyá musicologist, ẹ wo bàbá olórin rèé, àwọn bàbá dájú máa ń ṣe research fún gbà tẹ wà polytechnic gbà wọn. Àwọn bàbá rèé o lórí ètò wa, bàbá Fólì Peperepe. Wọ́n ní orin táwọn kọ ń gbà wọn tó ń jẹ́ Peperepe wípé ó ṣá prapra. Àwọn àṣà tẹ́ ti gbé jáde ńgbà lẹ́yìn máa ń gbé jáde nísìnyí, bàbá.
Bẹ́ẹ̀ni.
Peperepe ó ṣá prapra. Olúwa ṣeun.
Èmi mo tún tún gìtá Ebenezer, ọ̀gá mi Ebenezer Èmi mo tún máa ń lead tó ní ọba tún sílé.
Ebenezer Obey, So ẹ gbọ́dọ̀ lórí gìtá gan nu o.
Bẹ́ẹ̀ni.
Jesus.
Bẹ́ẹ̀ni.
Adémọ́lá Adéjàre, Adémọ́lá Adéjàre, òyìnbó onísúmẹ́ǹtì, mo mọ̀ rí yín. Bó o ní bàbá rẹ̀ lórí ètò, bàbá Fólí Peperepe, àwọn rẹ̀ lórí ètò wa ṣọ́wọ́n yá. Dayọ̀ Agboola Radio TV náà láti ń kàn sí yín o. Ibẹ̀ láti ń dábí ọwọ́, láti ń wọ̀ bí òwe. Ẹ wo, torí tí bá yọ pé kí n máa kán lu ètò ń lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mi ò ní ráyè lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa o. Ibẹ̀ náà láti ti ń rówó tá a fi maintain ẹ̀. Ẹ jẹ́ sáré kàn sáwọn onígbọ̀wọ́ ètò wa ní ìṣẹ́jú àyá pámpám. Let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóńtà Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
All right. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tẹ́ fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Wíbẹ̀.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni.
Every Monday sí Friday kúrò ní látọjọ́ Ajé dọjọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Ṣọwọ́yá yìí o lètò tó lóyin ládùn, wà polówó ọjà kájé bugbájẹ àní polówó ọjà tàbóhunkóhun, ẹ̀yẹ pé Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀.
+1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́ yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá polówó ọjà yín kájé bugbájẹ. Bàbá wa, ẹgbọ́n sókè ó lè ó tún lálẹ́ wù. Bàbá wa nìyẹn, eléyìí náà pè ní appreciation. Bóyá yìí ò tí ì gbọ́ appreciation rèé by Fólì Peperepe. Ẹ̀yin tẹ́ ẹ pẹ́ dé, ẹ̀ mọ̀ tí tá a fi ń gẹ̀ẹ́tì orúkọ Fólì Peperepe. Ẹ lọ play ẹ̀ back tàbí kẹ́ ẹ lọ sórí YouTube, ẹ lọ gbọ́, ẹ máa gbọ́. Ẹ àwọn èèyàn ti sáré kọ̀ọ̀kan síbí o, wọ́n kọ̀ọ̀kan. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ee ee ẹ Zumba Akinti, ọmọ wọn nílé Balógun, ọmọ wọn lóńdó, wọ́n ní Fólì at 70 Sunday concert. You are cordially invited to attend Fólì Peperepe concert featuring all DMV artists on Sunday at COF. Yes, Zumba Akinti oní number one radio station in DMV. Ẹ mọ̀mọ̀ ṣeun o, àdúpẹ́. Adébọ́lá Adéjàre ó ní happy birthday to you, bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ee, bàbá kí yín o, bàbá dá yín lóhùn. Ọmọlára Elúdóyin, ee, aya wọn nílé Ifẹ̀, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá wa rèé o, bàbá wa Fólí Peperepe, àwọn rèé. Adéwálé Ọlọ́lá ó ní happy birthday to you, bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi kan ní UK nu.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Adéwálé Ọlọ́lá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
London kan bẹ́ẹ̀ o.
Wọ́n London kọ́, ọ̀rẹ́ mi, wọ́n London kọ́. Ok, bàbá, ẹ jẹ́ tún béèrè àwọn ìbéèrè tán tún ní abéèrè o. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí? Mi tiẹ̀ mọ̀, báwo bá tiẹ̀ mọ̀. Wọ́n níbo lẹ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá?
Maryland mo wà.
Maryland, bàbá ní Maryland làwọn ń gbé o.
Maryland mo ní mo ti gbé láti 22 years ago. Mo ti wà Maryland tí mo ti mo ti play káàkiri.
Bàbá ní 22 years ago làwọn ti ń gbé Maryland. Àwọn táyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọjọ́ mẹ́rin làwọn àti wá gbé o. Bàbá, 22 years, Jésù lólúwa. Ìbéèrè kan tẹ́nìkan bí wọ́n ṣe, wọ́n ní bàbá wọn ní ṣe ti gbéyàwó. Báwo lèèyàn ní gbéyàwó? Who are you asking? Bàbá wọn ní ṣe ti gbéyàwó òye?
Ah, ìyàwó mi wà ń bí. Betty Ọláyínká, ọmọ Akíkúgbé lóńdó Ẹ̀gìn. Ìyàwó mi nìyẹn.
Wọ́n tún kí wọ́n délé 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 délé. Wọ́n ní àwọn olórin pé wọ́n máa ń níyàwó tó máa ń bí mẹ́ta, mẹ́rin, mẹ́fà.
Ìyàwó kan ni mo ní.
Ẹ̀ ti jẹ́ béèrè béèrè, bàbá. Ẹ mọ bí tí mò ń lọ.
Ok.
Bàbá gbọ́ bí tí mò ń lọ o. Bàbá, wọ́n níyàwó mẹ́rin lẹ́ni, bàbá.
Ìyàwó kan ṣoṣo ni mo ní, olórùka dẹ̀ ni tó forùka sí mi lọ́wọ́ báyìí, but mo ti bímọ rí.
Ok, bàbá níyàwó kan ṣoṣo làwọn ní o. Ẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ dára pé bèbèrè níyàwó mẹ́jọ, wọ́n ní 12. Irọ́, you don't get it. Ẹ̀ get information. Ìyàwó kan ṣoṣo ní làwọn ní. Bàbá, mo fẹ́ sọ̀rọ̀ kankan tó wà surprise ní ẹnìkan wọlé sórí ètò yìí. Ọmọlára Ìlúdóyin ni mo ní aya wọn nífẹ̀ẹ́. Ó ní, "Hello, Daddy Peperepe, he played at my wedding."
Ah,
Ó lẹ́yìn lẹ play ní wedding, ó yẹ ti bí ayé ṣe rí báwọn.
Ẹ ilé ayé bẹ́ẹ̀ yẹn.
Yíyàwó nìyẹn, bàbá ò lè rántí.
Eré ti pọ̀.
A ti tó bóyá bí ọdún 13 sẹ́yìn àbọ̀dún 14.
Eré tí mo ṣe.
Eré bàbá ṣe ti pọ̀, ó ti pọ̀, wọ́n lè kà á.
Àti play Chicago, àti play California.
You see? Ẹni Maryland ló tiẹ̀ wà. Ó ní, "Hello Daddy Peperempe." He played at my wedding.
Ẹ o.
Ṣé ẹni báwọn pé ìwọ wá gbẹ́ja tó ki lónìí, ó gbẹ́ja tó ki. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ọmọlára ìlú Doyin, God bless you. Bàbá wa, wọ́n ní ọmọ mélòó lẹbi wọn? Ayé àtijọ́ nínú ẹ̀ka ọmọ fọlọ́mọ bẹ̀ẹ́, nísìnyí báyìí wọ́n kọ́ ọmọ fọlọ́mọ o, torí tax.
Àwọn ọmọ mi tó wà níbí mẹ́fà ni.
Bàbá lọ́mọ, àwọn ọmọ tẹ́ ẹ bí fúnra yín tó wà níbí yìí.
Àti àwọn stepsons.
Àti stepson mẹ́fà.
Àwọn mẹ́fà ni.
Jésù lolúwa.
Nítorí wọn gan mo fi padà.
Tó mo rántí pé gbà kan wà tẹ́lẹ̀ lọ Nàìjà ń gbà wọn.
Bẹ́ẹ̀ni.
So torí wọn láti fojú tó wọn lẹ́yìn padà wá.
Nàìjíríà tí mo lọ yẹn, ah, Nàìjíríà dùn o. Tí mo wọ̀ lú yẹn báyìí. Ah,
Kò sí ṣe wàhálà.
Ṣọlá, mo play fún gbogbo a lot of.
Owó gidi lẹ́dẹ̀ máa fi pè yín.
Tó bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ẹ wò ó, Nàìjíríà dùn sí i.
Àwọn Amosu.
Amosu.
L'Abẹ́òkúta.
Èyá.
Ọ̀rẹ́ mi tiẹ̀ lámósù, ọ̀rẹ́ mi gan. 30 something years ago láti jọ pọ̀.
Ẹ̀yìn àtàwọ́sù.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ń gbọ́ báwọn? Ọmọlára dídó yín, wọ́n ní year 2003 lẹ́pílẹ̀ fáwọn ńgbà yẹn níbi wedding yẹn.
Bẹ́ẹ̀ni.
Ee, Samuel Kúndayọ̀, wọ́n ní let him sing track 6, orí mi má jí iyọ̀ mi bọ́ sómi o. Wọ́n máa kọ́ à ń bọ̀, à ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Samuel, à ń bọ̀, ibi tí wọ́n máa kọrin bọ́ ń bẹ̀, ó ń bọ̀ ń bẹ̀, wọ́n máa kọrin fún wa. Ṣùgbọ́n Akitì, wọ́n ní congratulations to Samek, ace music promoter Ekundayo, to be honoured in Canada tonight.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. Samek.
Samek, wọ́n máa honour ní Canada lálẹ́ yìí.
Number one ní Samek.
Number one, hey, CEO Tuale, ẹ àwọn náà ń bọ̀ lórí ètò láìpẹ́, ń bọ̀ lórí ètò láìpẹ́. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, gbogbo yín la kí. Tony A Maku, Tony A Maku, mo kí yín o. Máyọ̀kún Òkúbóyè, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Bàbá wọn ní àwọn ìlú wo lẹ ti rìnrìn àjò lọ? Ẹ sọ fún wa lẹ́ẹ̀kẹ́ lẹ́ẹ̀ ti lọ àwọn London, àwọn nǹkan kan, àwọn ìlú wo? Ẹ fẹnu ara yín sọ àwọn ìlú wo lẹ ti rìn lọ.
Kiri lọ́dọ̀ bàbá Ike Dairo, a ti lọ Japan.
Japan.
A ti lọ Zaire.
Ẹ lọ Zaire.
A ti lọ Spain.
Ẹ lọ Spain.
A ti play France.
Ẹ play in France.
A ti play ní Italy.
Ẹ play ní Italy.
Lọ́dọ̀ bàbá Ebenezer Obey náà, a ti káàkiri.
Káàkiri káàkiri àgbáyé.
The whole A play ní Germany.
Ẹ̀gán ti di àjàlánù o.
A play ní Cologne.
Cologne.
A play ní Dusseldorf.
Ah.
A play ní a play ní Holland. Ní Amsterdam.
Ẹ̀fẹ̀ ti gbọ́. Samuel Ẹkúndayọ̀.
A ti play káàkiri.
Wọ́n thank you, sir. Àwọn ọ̀tẹ́ ń gbà lálẹ́ yẹn wò ó máa ṣá poríporí, ó máa kọjá, be careful, God bless you. Bàbá wa, ó dàgbà àwọn ìbéèrè bíi mélòó kan la sì tún ní sí káyọ̀dé kúrò lórí ètò. Wọ́n ní bí album mélòó lẹ́ni ṣe, sir?
Ẹ ó ti di bíi mẹ́ta.
Bàbá wa làwọn ṣe album bíi mẹ́ta.
Mi ò kánjú ṣe album.
Wọ́n láwọn ò kánjú ṣe album, kẹyọ kan jáde kó rinlẹ̀, kó jáde kó rinlẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò. Ǹjẹ́ lè dárúkọ àwọn album yẹn fún wa, bàbá?
The first one tí mo kọ́ ṣe, òun náà ni Ìwọ tó fẹ́ wà làó máa sìn.
Ee, lébà ṣàkíyà.
Ọlọ́run ó lóore wa.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Ìwọ tó ṣọ́ wa nínú ìdánwò ayé.
Fíhàn.
Mímọ́ lògo ọlá rẹ̀.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
Bàbá, ìwọ la ó máa sìn.
Tẹ́ńpẹ́rún.
Bàbá, ìwọ la ó máa bọ̀.
Pẹ́rún.
Ìwọ la ó máa là ó máa sìn títí. Mímọ́ lògo lọ́lá rẹ̀.
Àkọ́kọ́ orin wọn nìyẹn.
Òun gan ni Peperempe.
Wọ́n ní inú àwo yẹn ni Peperempe kan ti jáde, ibẹ̀ ní pọ́lú Peperempe ti jáde.
Ọláyínká o, Peperempe.
Pepere ókè, bẹ́ẹ̀ làwọn yẹn ti mú orin sẹ́yìn mọ́ tó pé tó lórí wọn máa kọrin nísìnyí báyìí, kìíní kan Peperempe.
Ibẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin lẹ́kọ̀ọ́ orin.
Èmi ni mo kọ́.
Ẹ wo o.
Gbàtí mo lọ play Kaduna, ìyàwó Babangida ní kí n pè ní Peperempe mọ́. Lórí àmì Peperempe.
Peperempe, aya president Peperempe.
Àwọn ìyàwó Rájí Rasaki.
Peperempe, gbogbo wọn Peperempe lọ.
Gbogbo wọn gbádùn àní wọn.
Ó kọjá wìkáfù, ó lẹ́gbọ́n yẹn o. Peperempe yẹn, òun náà tún wá kọ́ọ̀nì náà wá pè ní proper, ó ṣá prapra, ó ṣá peperempe, ó ṣá prapra, ó ṣá poroporo. Sẹ́dọ̀míìs, mo rí yín o, ẹ kú àbọ̀. Òpómúléró ọmọ Yorùbá, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Kúnlé Ìbíkúnlé, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ṣáàfíà lẹ́wà gbogbo yín. Ẹ wo bàbá wa lóde ètò lónìí.
Bàbá wa Peperempe, fóní Peperempe tọkọ fóní fóní Peperempe.
Ẹ jọ̀ọ́, bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn Àkúrẹ́, torí ọ̀dọ̀ wọn ni mo dé sí nígbà tí mo dé. Tí mò ń bí.
Àwọn ọmọ Àkúrẹ́.
Àwọn mo kọ́ play fún. Àwọn Kẹ́hìndé Owólabí, àwọn Sẹ̀sán Tífàṣẹ, àwọn Pásítọ̀ Gbangbalàṣá, Enrique Owólabí, A lot of people.
Enrique. Máa dárúkọ wọn.
Àwọn ló gbà mí sílé.
Ṣé ń gbọ́ o? Bàbá ní wọ́n ní ajá ò ní gbàgbé olóore o, èèyàn kan náà ò gbúdọ̀ gbàgbé olóore.
Èèyàn dáadáa ni wọ́n.
Bàbá láwọn mọ̀ lóore o, ẹ̀yin ọmọ Àkúrẹ́.
Èèyàn dáadáa ni wọ́n.
Wọ́n léèyàn dáadáa ni yín o. Bàbá ní nígbà táwọn wọ ìlú yìí pé ọwọ́ àwọn ọmọ Àkúrẹ́ làwọn dé sí. Àwọn náà gba àwọn sílé, àwọn náà fún àwọn ní show táwọn fi bẹ̀rẹ̀ sí ní gba show. Wọ́n dárúkọ àwọn èèyàn kan.
Wọ́n tún máa ṣe anniversary láìpẹ́ yìí.
Wọ́n náà tún máa ṣe anniversary láìpẹ́ yìí.
Èmi náà ni máa play.
Báwọn làwọn máa play ń bẹ̀. Ṣé ẹ ti rí báwọn? Bàbá wa ní ó máa ṣe anniversary láìpẹ́ yìí. Wọ́n ní mọ́ kí bàbá pásọ wa gbalàṣá, wọ́n ní mọ́ kí Kẹ́ni Owólabí, wọ́n ní mọ́ kí ẹ tún gbé àdúgbò náà.
Chief Dáre Alọ́.
Chief Dáre Alọ́, gbogbo yín, gbogbo yín, mo kí owó rántí orúkọ.
Sẹ̀sán Tífàṣẹ.
Sẹ̀sán Tífàṣẹ yẹ.
Alhaji Akóredé Wàṣàìsọ.
Ee, Alhaji Akóredé Wàṣàìsọ.
Alhaji Wàṣàìsọ.
Wàṣàìsọ, ẹ wò ó, wọ́n ní kí gbogbo yín o. Bàbá fi ìmoore wọn hàn. Ẹ rí pé ẹ bí bàbá yẹn dàgbà tó, wọ́n sì rántí àwọn èèyàn tán ṣoore fún wọn. Bóyá ká máa ṣe nìyẹn o. Adẹ́sán Láyínká, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa bó ni.
Àwọn jùjú mi fa mi mọ́ra díẹ̀ sí.
Sí, ok.
Ju ìgbà Akínwùmí.
Ok.
Ìyàwó ẹ̀rọ gbogbo.
Jùjú mi fa mi mọ́ra díẹ̀ sí.
Àwọn
Ṣé ìlẹ́kọ̀ọ́ yẹn ni?
Ẹ̀yin lọ́kọ̀, ó wà bí. Ó wà bí.
Mo máa ń gbọ́ ní ẹgbàá mo wà bàdàn o.
Ó wà Bẹ́ẹ̀ni.
Ọmọdé yìí dùdú rẹ̀rẹ̀ rí. Ọmọdé ẹ wà ní nǹkan báwọn.
Ó wà ní album kejì.
Ọmọdé yìí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ìyàwó mi fà
Ìyàwó mi roboto roboto.
Sọ ilẹ̀ kọ́ ọ̀tọ̀ yẹn jẹ́.
Yes.
Èmi máa ń rò pé kí lorúkọ ọlọ́mọdé, mo máa ń rò pé ọlọ́mọdé.
Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ti gbórin ọlọ́mọdé kọ́, tí ẹ bá ti gbórin, orúkọ àpò máa ń ṣe version.
Kálukú ayé bá ṣe ti tiẹ̀. Ah, ó lẹ́gbọ́n yẹn o. Ẹ wo Adéṣọlá Yínká, wọ́n ní bàbá wọ́n kí yín o, ẹ ṣeun.
Àwọn aládé Túyì Olúwaládé.
Túyì Olúwaládé, ọ̀rẹ́ Owólabí nìyẹn.
Ilé ẹ̀ ni mo ti kọ́ jẹun nígbà tí wọ́n gbé mi ní airport, àwọn ló wá gbé mi ní airport.
Túyì Olúwaládé, wọ́n lẹ̀ ṣeun o, bàbá lẹ̀ ṣeun, gbogbo yín náà dúpẹ́ lọ́wọ́ yín o. 22 years lẹ́mọ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ sì rántí báyìí.
1985.
1985.
Àbí 1995.
1995. Folúṣọ́ Ayọ̀dèjì, mo kí yín o, ẹ kú àbọ̀ o. Matthias Owólabí, mo kí yín, ẹ kú àbọ̀. Adex Ọláyínká, ẹ ṣeun, gbogbo yín la kí o. Jùmọ̀kẹ́ Adéwùmí, gbogbo yín la kí. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní bàbá wọn ló wà excellent gan, ó wà excellent. Ẹ wo, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Àwọn Akeem Sanusi.
Akeem Sanusi.
Àwọn ọ̀rẹ́ mi, Ọ̀túnba Adéwálé Anífowóṣe.
Ọ̀túnba Adéwálé Anífowóṣe.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni wọ̀nyẹn.
Bàbá ni mo kí yín o, gbogbo yín là expect níjọ́ Sunday. Mo máa mark fúnra, mo máa mark register. Bàbá ló tẹ́lẹ̀ máa mark register ẹ̀ tí màá ti rí bẹ́ẹ̀.
Àwọn Tutù Gbọ́ládé.
Tutù Bọ́ládé.
Adé Tutù Gbọ́ládé.
Adé Tutù Bọ́ládé, ẹ̀ wá Ẹ̀ tó sìn, ẹ̀ àwọn nǹkan tó dùn mí nínú.
Àwọn tó sìn. Ọdẹ́tóyè Bádé Ọdẹ́tóyè.
Bádé Ọdẹ́tóyè.
Arizona náà Wọ́n wà.
Arizona. Bàbá ẹ̀mọ́ nǹkan tó dùn mọ́ mi nínú, gbogbo àwọn tẹ̀ ń darúkọ yìí láì 22 years back, wọ́n sì wà láyé, wọ́n wà láàyè.
Wọ́n wà láàyè, wọ́n wà láàyè.
Ẹlòmíì wà ní tọ́lọ́run bá ti kì í, ó máa kú.
Àwọn ọmọ oníṣọ́lá gbangba làṣà gbogbo wọn wà, gbogbo àwọn.
Olúwa ṣe wo.
Àwọn Mrs Banjo.
Ee, mi àyà bá ń jọ.
Mrs. Banjo.
Àwọn ìyá tí a nù, ìyá bá ń jọ, ìyá omi Ọbadínà.
Àwọn royal ladies.
Royal ladies.
Èmi náà lè fún wọn. Àwọn èèyàn yìí nìyẹn o.
Ṣùgbọ́n Akitì, wọ́n ní long life bàbá Ọláṣílẹ̀ Ọlátúnjí, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ jẹ́ sáré lọ sí ìbéèrè tó kù because tá a bá wò báyìí, aago kan yẹ kọjá ìṣẹ́jú mélòó kan ni. Bàbá wọn ní lẹ́yìn kẹ́ ẹ ṣeré pé iṣẹ́ mi wò lẹ́túmọ̀ ọ́n ṣe.
Orin kíkọ nìkan ni mo ń ṣe káàkiri, orin kan ṣoṣo.
Bàbá ní àwọn ò lọ́nà méjì o, àyàfi iṣẹ́ orin. Bí mo bá sùn, orin ni, bí mo bá jí, orin ni.
Mo kọ́ fẹ́ wa ta sí díẹ̀ ńgbà.
Wọ́n là ń kọ́ mẹ́wàá ta sí díẹ̀.
Ṣùgbọ́n mi ò pawó dáadáa.
Wọ́n làwọn ò pawó, ó dàbí tèmi náà nù.
Torí mi ò pawó dáadáa, so Àwọn Àkúrẹ́ wọ́n ṣe gudugudu méje nínú ọ̀rọ̀ nígbà mo dé yẹn.
Ìgbà tẹ́mi wọ̀ lù. Wọ́n láwọn Àkúrẹ́ yẹn gudugudu méje yàyà mẹ́fà nínú ọ̀rọ̀ àwọn. Wọ́n láwọn ò lẹ́bàá gbàgbé àwọn Àkúrẹ́, gbogbo àwọn tó dárúkọ yẹn, gbogbo wọn má gbà.
Àwọn kábíyèsí tó jọba lákùrẹ́ ń
Wọ́n ní kábíyèsí ọba Àkúrẹ́ nísìnyí bàbá ọba Ògúnládé.
Àwọn Ọ̀túnba Sunday Ẹkúndà, Sunday Abégúndé.
Ọ̀túnba Sunday Akúndé.
Àwọn ní SSG ní Ondo State.
L'Ondo State. Gbogbo àwọn táwọn yìí lọ́wọ́ nù.
Tẹ́ bá ń gbọ́ Abẹ́nayé, Abẹ́nayé, Abẹ́nà ṣúgà.
Ṣúgà.
Ṣúgà abẹ́nà kúrà.
Kúrà kúrà.
Abẹ́nà yé.
Ee ee.
Abẹ́nà yé.
Oh, oh.
Abẹ́nà yé.
Yé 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 yé.
Abẹ́nà yé.
Ah, ó kọjá bìkíáfù.
Àwọn Àkúrẹ́ They are great.
Ẹ ó kọjá bìkíáfù o. Wọ́n láwọn Àkúrẹ́ wọ́n yẹ kí ni wọ́n ṣe pòròpòrò. Ẹ ṣeun ẹ̀yin Àkúrẹ́, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá wa tọ́jú bàbá wa o, ẹ ṣeun. Ẹ ti ní jẹlọsí jẹlọsí. Sùnbù Akitì ó ní àtòǹdó náà.
Bẹ́ẹ̀ni, Sùnbọ̀.
Jẹlọsí jẹlọsí.
Sùnbọ̀, 1995 ló ti wà pẹ̀lú mi. 1995.
Sùnbọ̀ Akitì.
Àdè yàrá wa di wákàtí. Ẹnì kejì náà tó jẹ́ Dòkun Ọládìtàn.
Dòkun.
1997.
Ah.
Àdèsíjọ wà di wákàtí.
Dòkun Ọládìtàn.
Àdèwà di wákàtí náà ni.
Ah, mo kí yín o.
Àdìrò mẹ́ta ni wọ́n.
Dòkun Ọládìtàn, mo kí yín.
Tí dọ̀bẹ̀ nu.
Sùnbọ̀ Akitì, mo kí yín o, ẹ ṣeun. Bàbá ní ẹjọ́ wà tipẹ́tipẹ́.
Bàbá Àdìgún gan ṣẹ̀ ṣaláìsí ni.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá Ọláníyì.
Bàbá Ọláníyì, wọ́n ní kọ́lọ́ ṣe ẹ̀yìn rẹ fún bàbá o.
Àmín, àmín.
Kọ́lọ́ ń délé fún bàbá.
Bàbá dáadáa ni.
Bàbá dáadáa. Ìyanu láì borí yín o. Ẹ wo bàbá wa náà wà lórí ètò lónìí. Bàbá wa fọ́lì pépérépè, àwọn náà wà lórí ètò. Kí ló dé? Ah, ó sá lọ. Ah, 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 ah. Ń bọ̀, ń bọ̀ bàbá, ń bọ̀. Ẹ jẹ́ gbórin náà, mò ń bọ̀.
Ìlú yẹn bàbá. A máa dúpẹ́ lóòótọ́, àdúrà lọ bá fi sẹ́yìn. A máa yọ Olúwa lóòótọ́, ìlera yẹn tán wá o, ká sì máa gbàdúrà. Ohun tó jù láyé o, ẹnu kò lè sọ tán. Ká ṣàfọwọ́ lẹ́rọ̀ ká sì máa wòye. Yíyí táyé yìí, ó ti mọ Olúwa ló ṣọlá rẹ̀. Àwọn ọ̀rẹ́ kí láti máa ṣayé yìí sí o. Òdòdó mi o, bèbí mi o, jọ̀wọ́ má ronú mọ́, ọ̀la bọ̀ wá dára.
Ọ̀rọ̀ ló ní ìgbàgbọ́ o nípa ilé ayé.
Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ wà lórí Dayo Agbo Media Diamond, ẹ máa padà wọlé láìpẹ́. Ẹ lè link pẹ̀lú wa lórí Sami Dayo Agboola tàbí Babalóńtà tàbí Dayo Agboola Radio TV. Ẹ má bínú, technical problem kékeré kan la sáré ní pẹ̀lú ẹ̀, ó máa resolve rẹ̀ nísìnyí. Àwọn engineer wa ń bá fà lọ́wọ́. Ìyanu Life, mo kí yín o, ẹ kú àbọ̀. Ìyanu Life, bó o ní iṣẹ́ wa? Mo ní bàbá wa ebèrè pé àwọn náà wà lórí ètò lónìí o. Ètò tòní ó máa látọ̀bọ̀gì àníkáyé pápá bí aṣọ bàbá aṣọ náà, torí ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ. Bàbá wa wọ́n ní ok, ẹ ti dárúkọ ẹ lórí nìkan ẹ lè kọ́. Wọ́n ní oúnjẹ wo lẹ̀yin fẹ́ràn jù, bàbá wa?
Àmàlà.
Àmàlà àti kíni?
Àti ewédú àti gbẹ̀gìrì.
Hey! Bàbá wa ní àmàlà àtẹwédú àti gbẹ̀gìrì làwọn like jù. Ah, àmàlà, ewédú àti gbẹ̀gìrì, best food bàbá wa nù o. Ó lẹ́gbọ́n yẹn. Bàbá wa ní oúnjẹ wo lẹ́yìn ò like rárá tẹ̀tẹ̀ ẹ fẹ́ jẹ?
Oúnjẹ wo lónílò kì í jẹ? Mo jẹ ti Haúsá, mo jẹ ti Ìgbò, mo jẹ ti Kàlàbá, mo jẹ ti Òtùrùpó, mo jẹ ti Fúlàní.
Bàbá wa ní kò sóúnjẹ táwọn ò lè jẹ o.
Àti play ní Sokoto, play ní Kafanchan, play ní Kàlàbá, play lẹ́nugbò, play káàkiri.
Tó pé ẹni oúnjẹ tó bá yà kiri bẹ́ẹ̀ ẹ jẹ́.
Gbogbo ẹ̀ jíjẹ ni o.
To keep body and soul together.
Bá a ti dé ilẹ̀ Òkìtìpupa, à ń jẹ kúkúrú lọ nìyẹn.
Kúkúrú go àwọn sọ̀rọ̀ nínú yẹn. Ó lẹ́gbọ́n yẹn o. Bàbá ní kò sóúnjẹ táwọn ò lè jẹ o, kò sóúnjẹ táwọn ò jẹ, àwọn ò discriminate oúnjẹ kankan, kò dẹ̀ sí allergy kankan. Bàbá wa wọ́n ní ọjọ́ wo lẹ lè sọ pé inú yín dùn jù nílé ayé yìí, tínú yín dùn lẹ́wọ̀ pé ah, èmi ló ṣèyí fún bàbá, ó ṣeun o, ọjọ́ wo ni?
Ọjọ́ tí mo ń ṣègbéyàwó.
Ọjọ́ tán ṣègbéyàwó.
Tèmi àti ìyàwó mi Yínká tá ń ṣègbéyàwó.
Hey. Bàbá ní ọjọ́ táwọn àtìyàwó àwọn ṣègbéyàwó.
Torí mi ò ṣe ìgbéyàwó olórùka rí láyé mi.
Hey, ṣé ń gbọ́?
Ọjọ́ yẹn inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Bàbá nínú àwọn dùn lọ́jọ́ táwọn ṣègbéyàwó.
Ọjọ́ kejì ní ìgbà tí irinṣẹ́ mi dé tí mo gbà jáde.
Ọjọ́ kejì Wọ́n nígbà tí irinṣẹ́ àwọn dé
1980 84.
táwọn gbà jáde. 1984.
Tí irinṣẹ́ mi dé.
Tí irinṣẹ́ jáde, ẹ pé irinṣẹ́ mi ló dé yìí, mi ò lọ rent irinṣẹ́ mọ́.
Ibi mo ti lọ rà á.
Ẹ rà láti bí ẹ wá lọ pàdé ẹ̀, ẹ wá lọ pàdé ẹ̀.
Kó wọn kó wá pa mi ní Nàìjíríà.
Jésù lolúwa. Hey, hey, Robot Printing, Mr Mayowa ọjà ọmọ ẹkú àbọ̀ o.
Wọ́n ní happy birthday, Bàbá Fọ́lì.
Ẹ mà ṣe o.
Ee, Bàbá Fọ́lì pèpèrè pèrè o, ó lọ́mọ rí, ó lọ́mọ rí.
Thank you.
Ìwọ kínní yìí ó múnú bí mi o, torí àwọn èèyàn tó ń wọlé lórí ibẹ̀ yẹn, ó ti kọ́ọ̀tì wọn nísìnyí. Ó dáa, àwọn ìlú lè lọ, àwọn ìlú yìí lọ. Wọ́n ní ọjọ́ wo wá lè sọ pé inú yóò tiẹ̀ dùn tó dàbí ẹ pé ẹ wò pé kí ló dé tó rí báyìí wọ́ Ọlọ́run, ọjọ́ wo ni?
Olórin mọ̀lẹ́mi kò mọ̀ sígbà tí inú mi ò kì í dùn o.
Bí ọ̀rọ̀ lágbájá ni ó ní ìbànújẹ́ òsì lọ́rọ̀ tí a bá gbé gìtá báyìí.
Tí n bá fẹ́ ní kinní kan tí n bá gbé gìtá mi Gbé gìtá mi báyìí.
Go ahead. Wọ́n ní òsọ́jọ́ nínú àwọn ìdún o.
Mi ò lè má play gìtá mi every day.
Wọ́n ní kàkà kórè mi máa múlẹ̀ rodò máa múlẹ̀ ọgbẹ́ bóra. Wọ́n ní àwọn á gbé gìtá àwọn á máa ta, kò sí ìbànújẹ́.
Ìtẹ́lọ́rùn ní bàbá.
Ìwà ìtẹ́lọ́rùn ní bàbá ìwà.
Tó bá ti nítẹ́lọ́rùn, tó dẹ̀ gba Jésù Kristi ní olùgbàlà.
That's all.
Tí mo èmi bẹ́ẹ̀ ń wò yìí, mo dìrọ̀ mọ́ àgbélébùú ni.
Bẹ́ẹ̀ ni wa.
Gbogbo ogun tí Ọlọ́run bá mi jà Nàìjíríà lọ́dọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ yẹn, Jésù Kristi tí mo rọ̀ mọ́ ni.
Jésù Kristi ni.
Mo tí mo rọ̀ mọ́ ni.
Kí làbá máa wí?
Ah, mo rọ̀ mọ́ torí nígbà mo jáde yẹn, ah, òkìkí bẹ̀rẹ̀ sí torí irinṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni pé ẹ́
Irinṣẹ́ yẹn.
Ọmọ tó ti bá lágbájá sọmọṣẹ́, tó ti bá tàmẹ̀dù sọmọṣẹ́, ó tún wá kó irinṣẹ́ yìí jáde, tó tún wá gbélé jáde.
Tí bá ti lù ú pì báyìí, ariwo máa bá ta ni.
Ọ̀tá wa pọ̀.
Ṣùgbọ́n Jésù Kristi mi tí mo gbẹ́kẹ̀lé, tí mo dì mú.
Nínú ìdìrọ̀ mọ́.
Ah, bàbá yẹn ń já mi kò jáyàn kúlẹ̀ rí.
Ìyá kílẹ̀ ní dìrọ̀ mọ́ àgbélébú ó dìrọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, mi ò débi kíbi rí, mi ò délé oníṣègùn.
Délé oníṣègùn.
Jésù náà ni mo ń pè. Ó sì dá mi lóhùn.
Jésù ìkan náà ni.
Ẹ bá mi kí ọ̀rẹ́ mi Àpọ́sù.
Wọ́n ní kí specially kí ọ̀rẹ́ bàbá o, Apostle Ọlálẹ́yẹ, Apostle Ọlálẹ́yẹ, wọ́n ní kí wọ́n.
30 something years.
Wọ́n láwọn ti wà 30 something years ago.
Àbẹ̀ kì í jà.
Wọ́n láwọn ìdẹ́ jà. Mo rí wéwé ọjọ́ tẹ́ ẹ kọrin the other time, mo rí bàbá náà tó wá bá yín kọrin.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi gidi ni o.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ìyá ara wọn.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀dẹ̀ mọ́wọ́ ara yín.
Àmọ́wọ́ ara wa o, àmọ́wọ́ ara wa. Ọkọ Reverend Adéṣọlá.
Wọ́n ní ọkọ Reverend Adéṣọlá, Apostle Ọlálẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ akínyìn o. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò, akínyìn bò ní, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ sáré béèrè àwọn ìbéèrè tó kù wá bá wa. Wọ́n ní talẹ̀ yín wò pé ẹ fẹ́ jọ níjọ́ iwájú, pé ẹ fẹ́ jọ ẹnìkan, ẹnìkan wùwà kan àbó ṣe kinní kan dáadáa, ẹ wá wò pé ẹ fẹ́ jọ irú ẹni bẹ́ẹ̀ níjọ́ iwájú, talẹ̀ olúwẹ̀?
Ṣé nípa iṣẹ́ ìlú àbíwò?
Nípa ohunkóhun.
Mi ò lè ṣe politics mọ́.
Bàbá láwọn ò lè ṣe politics mọ́, bẹ́ẹ̀ 70 years ni Trump di president.
Mi ò lè ṣe politics, mi ò lè, gbọ̀ngàndàn lọ̀rọ̀ mi, gbọ̀ngàndàn báyìí lọ̀rọ̀ mi, so mi ò lè.
Ẹ bàbá yẹn parọ́ báyìí.
Òótọ́ pọ̀ jù nínú ọ̀rọ̀ mi.
Nínú ọ̀rọ̀ yín.
So mi ò lè ṣe
So wọn ní dìbò fún yín, á dàbí Awólọ́wọ̀. Ọ̀dà wọ́n ní ta ló wù yín láti fojú kàn níjọ́ iwájú, pé ẹ kàn wò pé àyè wà fún yín láti rí ẹnìkan tẹ́lẹ̀ fẹ́, ta ló wù yín láti fojú kàn? Ìbéèrè wo lẹ́dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹni tí mo wù mí láti fojú kàn, òun náà ni ọmọ Queen Elizabeth.
Èwo náà ọmọ Queen Elizabeth bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n yẹn, ètò jẹ́ ẹ̀gbọ́n yẹn.
Richard kọ́hún, ẹ̀mí ò lè wà mọ́ kọ́ rẹ̀.
Ìjẹ́ William kọ́?
Bóyá William.
Ó wù mí kí n tiẹ̀
Kẹ́ ẹ fojú kàn, ìbéèrè wo lẹ́wà béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ̀ má kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé mo like bó ṣe ń hùwà, bó wọn àtìyàwó ẹ̀ mọ́ ṣe ń ṣe, bí wọ́n ṣe ń, torí mo ń tẹ̀lé mo ń tẹ̀lé wọn.
Ń ṣe. Ẹ follow trend bó
Ìgbà tó ń ṣe marriage, tó ń ṣe gbogbo ẹ̀, mo follow ẹnìkan tó wà cool headed ni, very cool headed man.
Yẹtí gbọ́ bá wọn o, ẹnìkan lánàá, ẹni yẹn ní òun fẹ́ rí Queen Elizabeth. Ẹ tó wá wá lónìí, wọ́n láwọn fẹ́ rí àkọ́bí Queen Elizabeth. Ẹ wá rí pé àwọn ẹbí Ọmọ ọmọ ọmọ, wọ́n láwọn fẹ́ rí ọmọ ọmọ Queen Elizabeth.
Ọmọ ọmọ.
Ẹ wá rí pé àwọn ẹbí wọn wọ́n ṣe nǹkan tó kọjá bìkíáfù. Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, ọmọ ọlọ́jọ́ bí ọ̀la, ẹ kú àbọ̀. Ẹ wò ó, bàbá tó ń ṣọjọ́ bí ní on the 10, táwọn máa ṣe party ẹ̀, àwọn concert ẹ̀ níjọ́ Sunday ní on the 14. Àwọn náà jókòó yìí o. Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, ó pé ọmọ 40 ọdún tó bá dọ̀la. Ó dùn mí pàdé ṣètò lọ́la, àbá play orin birthday fún yín. Bóyá tá a kìíní ẹ̀yin náà máa wá sórí ètò, á wà bí yín léèrè, á béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ kú àbọ̀ o, Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, ẹ kú àbọ̀. Súnmọ́ Akitì, wọ́n ní free àsun o, wọ́n ní ẹ wá síbi tẹ́níṣe party ní alẹ́ Sunday tá a máa concert fún bàbá.
Látọ̀sán ni o.
Wọ́n ní láti ọ̀sán, wọ́n ní free oúnjẹ, free àsun, free everything, free music. Gbogbo olórin tó wà ní Maryland, gbogbo wọn ló máa kọ́ níbẹ̀ o.
Wọ́n bọ̀ láti Chicago.
Wọ́n bọ̀ láti Chicago.
Wọ́n bọ̀ láti Oakland.
Wọ́n bọ̀ láti Oakland.
Wọ́n bọ̀ láti New York.
Wọ́n bọ̀ láti New York.
Wọ́n ń bọ̀ láti Pennsylvania, everywhere, gbogbo ibi tí bàbá ti play àti Ohio gan, gbogbo ẹ̀ ló ti ń bọ̀.
Gbogbo ibi tí mo ti
Wọ́n ní everybody ló ń bọ̀ o. Bàbá ló ta yín nǹkan máa wà ń bẹ̀, bàbá ló ta máa wà ń bẹ̀, Dayọ̀ Agboola Radio TV máa wà ń bẹ̀ live, ẹ wò ó.
Ọ̀rẹ́ mi Olúfájẹ́mi Rókùn. Ó ń bọ̀ láti Ó ń bọ̀ láti
Ó lọ́mọ rí. Wọ́n lólúfàjẹ́mi Rókù, ó lọ́mọ rí, ó ń bọ̀ láti Minnesota. Wọ́n ní kẹ́ẹ̀jẹ́ àpàdé ńbẹ̀ ń jọ Sunday ni o, ẹ lè miss, ẹ lè gbégbó ẹ̀ látago 4 àbí?
Bẹ́ẹ̀ni.
Látago 4.
Ọ̀gá mi Ebenezer Obey.
Bẹ́ẹ̀ni.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n ní mi ò tètè sọ fáwọn. Wọ́n láwọn bá wá.
Ah, ẹ gbọ́.
Wọ́n nígbà táwọn ń ṣe 40, wọ́n ní mo wà Àwọn ń ṣe 50.
Ẹ wà ńbẹ̀. Ẹ wà ńbẹ̀.
Mo wà ńbẹ̀. Àwọn ń ṣe 70, mo wà ńbẹ̀. 75 ńlá kékeré, wọ́n ní mo wà ńbẹ̀. Ah, wọ́n ní mi tètè sọ fáwọn.
Báwọn gbọ́dọ̀ wà, ẹ̀wọ̀n ìbá wá.
Wọ́n láwọn bá wá.
Ee, ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní ó yẹ kí bàbá wa Chief Commander Ebenezer Obey fúnra ara wọn káwọn gan wà.
A jọ sọ̀rọ̀ ni.
Wọ́n làwọn jọ sọ̀rọ̀ pé Ebenezer Obey náà ni ó yẹ káwọn wà ń bẹ̀, pé bẹ̀ torí pé àwọn ò tètè gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ báyìí, òní ni Thursday, òní ni Friday, a sì ní Saturday, Sunday yẹn lọ́túnla nìyẹn. Ọ̀túnla ni ó máa ṣá poríporí, ẹjẹ́ pàdé ń bẹ̀. KOF Canteen, KOF Sports Cafe, ó wà ní 48 kí náà pè náà, wọn mọ lórí.
Glendale.
Ó wà ní Glendale, wọn wà lórí nọ́mbà lẹ́yìn ètò màá tún pè fún yín. Yes, Tèmítọ́pẹ́ Àyànfẹ́ Jésù, wọ́n ní happy birthday, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọmọlọ́dún ọmọlọ́jọ́ bí ọ̀la ni, àwọn náà máa pé 40 years tó bá dọ̀la.
Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o, àmín o. Yes, bàbá wa, wọ́n ní àwọn ìbéèrè tó kù. Wọ́n tẹ́ bá ní àǹfààní láti lọ, àmọ̀ pé ẹ ti sọ fún wa pé ẹ ti lọ sí àwọn ìlú lóríṣiríṣi káàkiri.
Kiri o.
Wọ́n tẹ́ bá ní àǹfààní láti lọ, ìlú wo ló wù yín láti lọ lọ́wọ́ bá tẹ́ wà yìí?
Ah, mo tún fẹ́ padà sí Japan.
Bàbá làwọn fẹ́ lọ Japan.
Torí Japan dùn gan.
Wọ́n Japan dùn. Afghanistan kọ́?
Mo bá bàbá Akéde àrùn lọ.
Wọ́n làwọn bá bàbá Wọ́n làwọn bá bàbá wa Ebenezer Obey lọ, àwọn bá bàbá wa Kejì lọ, wọ́n lọ Japan.
Ọ̀gá wa Ebenezer.
Ẹ fẹ́ lọ sí Afghanistan?
Ah, mi ò fẹ́ débẹ̀ yẹn o.
Bàbá aláwọ̀ ò fẹ́ lọ sí Afghanistan. Wọ́n gbédè yín lọ́wọ́ àbí ìgbẹ́lẹ̀ yìí fẹ́ lọ nìyẹn.
Kò sí nǹkan tá a lè kọ́ ń bẹ̀, wọ́n lè understand wa.
Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀ sórí ètò, ẹ̀kú àbọ̀. Bàbá wa fọ́lí pépéré pèrè ọmọlára Olúdóyin, arábìnrin tán ní ẹ play wedding àwọn ní 2003 yẹn, wọ́n ní kí n máa sọ fún yín pé happy birthday, daddy.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n ní happy birthday.
Ọmọlára, mo dúpẹ́, ẹ ṣé gan ni o.
Àbí daddy kí yín o, daddy kí yín. Wọ́n wá ní bàbá wọ́n ní kí ni àwọn ìpòníjà, àwọn nǹkan tí àwọn olórin tó ń fèsì, kí ni àwọn ìpèníjà tí àwọn olórin ń fèsì?
Àwa olórin, ká túbọ̀ fọwọ́sowọ́pọ̀ ni, ká túbọ̀ fọwọ́sowọ́pọ̀ ni. Èmi mo jẹ́ bí frontliner níbí, gbogbo wa ká túbọ̀ fọwọ́sowọ́pọ̀.
Ká fọwọ́sowọ́pọ̀.
Tí orí bá ti ń fọ́ ẹnìkan nínú wa, ká gbogbo wa Ká help ẹ̀.
ká gbá gbàtọ̀ lẹ́yìn.
Ẹni tó bá ti ní kinní kan, ká gbogbo wa Ká tẹ̀lé.
Ká ràn lọ́wọ́.
Gbogbo àwọn olórin tó tún ń bọ̀ láti Minnesota, láti gbá láti New York yẹn, torí pé àtijọ́ wà tipẹ́.
Tipẹ́tipẹ́.
Tí nǹkan bá ti ṣe ẹnìkan nù wa, ẹ wò láìpẹ́ ń sìn, ilé ẹnìkan ó jó nù wa báyìí, ilé ẹjọ́ yẹ pé gbogbo wa la ń rálẹ̀
Ẹnìkan, ẹ gbà kúrò sẹ́yìn. Gbárùkù tì lẹ́yìn.
Ilé ẹjọ́, gbogbo wa la ń rálẹ̀ round ta ń pè ta ń.
Ẹ tí ó fún ní nǹkan, ẹ tí ó ṣe ẹ fẹ́ dárúkọ ẹ, má dárúkọ ẹ, má dárúkọ ẹ lórí ètò.
Mi ò kàn fẹ́ dárúkọ ẹ̀. Fẹ́ dárúkọ ẹ̀. Ọ̀tọ̀ ọmọlúwàbí èèyàn ni.
Ó dáa, bàbá wa, wọ́n ní ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, àwọn bí irú wa báyìí? Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wa?
Ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ náà ni pé kí wọ́n múra ṣiṣẹ́. Ẹni tó bá fẹ́ lù, tó fẹ́ kọrin, tó bá ti ní talent, torí mi age of 16 mo ti bẹ̀rẹ̀. Tó bá ti ní talent tó fẹ́ lò ó, wàá múra ni. Láàrin oṣù 6 tó dọ́dọ̀ bàbá Ike Dairo, mo ti bẹ̀rẹ̀ sí ta gìtá.
Ta gìtá.
Mo ti bẹ̀rẹ̀ sí ta gìtá, ó ya bàbá Ike Dairo kan lẹ́nu pé, "Ah, ọmọ tó ẹ̀ṣẹ̀ ọmọ kékeré."
Ẹ dẹ̀ mọ gìtá play lọ́dọ̀
Mi ò dẹ̀ mi ò mọ, mi ò lórí. Mo ń fetí gbọ́, mo ń kọ Alhaji Garuba Musa méje mọ́lá mọ̀nà dango mọ́. Haúsá nìyẹn, ọ̀rẹ́ wa ní Kánò ni.
Ní Kánò.
Alhaji Garuba Musa méjì mọ́lá mọ̀nàná dango mọ́ ìhàlídè kómi dè kómi àjàdè yakati ìlà mọ́lá.
Ẹ pẹ́ gbàgbé.
Alhaji Garuba, Alhaji Musa Wutayaka Aifika.
Ẹ tó fa Haúsá kọ jùjú.
Yes, Alhaji Garuba. Tàbá dé Kánò, orin táwọn Haúsá tún like jù ní Ṣe rere fún mi.
Ṣe rere fún mi. Láyé mi.
Ṣe rere fún mi. Láyé mo wá kémi mọ́ kò fò.
Ṣe rere fún mi.
Aráyé.
Ẹ bá mi wí káyéyẹmí ò kalẹ̀, aráyé ẹ gbé mi ga o.
Wọ́n àdẹ̀ gbọ́ kan tá à ń sọ, wọ́n kàn sáà.
Wọ́n yà láìkí ẹ̀.
Wọ́n máa ṣe yíkè dẹ́rò.
Ike dáìrò.
Yíkè dẹ́rò.
Wọ́n máa ike dáìrò pé.
Yíkè dẹ́rò.
Ayé mọ̀ níkà o.
Wọ́n dẹ̀ máa náwó fún wa, wọ́n máa náwó fún wa.
Haúsá lè dán gbogbo nǹkan tó ní tán tó róbìnrin ìpín tó bá ti kú lọ́la bá wọn
Àplẹ̀ Gusau, àplẹ̀ Zaria, àplẹ̀ Maiduguri, àplẹ̀ Kafanchan.
Èyá.
Jos, Bauchi, Gombe, Numa, Malam Maiduguri. A máa ń kiri gan, oṣù 3 la máa ń lò.
Láti kó lé oṣù 3 lẹ́nu kẹ́ tó padà.
Oṣù 3 ni.
Jésù. Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi, ẹ kú àbọ̀ o. Sùnbọ̀ Akitì, wọ́n ní it's gonna be fun at KOF Sport Cafe, 4869 Glendale Road, Bowie, MD. Come and experience good music from Folly Peperepe and others. Ẹ wo ẹ, níjọ́ Sunday ni bàbá wa Fẹ́lí Peperepe, àwọn náà ṣọjọ́ bí. Gbogbo àwọn olórin Baltimore, gbogbo àwọn olórin Maryland, gbogbo àwọn olórin Virginia àti káàkiri ara Amẹ́ríkà, gbogbo ara máa péjú síbẹ̀. Ẹ tètè dé o. Ẹ wo, a lot of fun ni, a lot of fun. Àsun ọ̀fẹ́ ni, àsun ọ̀fẹ́ tó dáa ṣe birthday celebration ni. Báńkọ́lé Paul Olúfẹ́mi, àwọn musicologist nìyẹn o láti Polytechnic Ìbàdàn. Mo kí yín, ẹ kú àbọ̀. Bàbá wa Fẹ́lí Pẹpẹrẹpẹrẹ o, àwọn lágbà lálejò lórí ètò lónìí. Ẹ wo bàbá wa, kó tó di pé ẹ lọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi nọ́mbà yín síta fáwọn èèyàn wa, àwọn tó fẹ́ pè yín, àwọn tó fẹ́ pé wọ́n fẹ́ pè yín ṣeré, àwọn tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ bá wa pe nọ́mbà yín.
240.
240.
47 495.
495.
4412.
4412. Ẹ pè lẹ́ẹ̀kan sí sà.
240.
240.
495.
495.
4412.
4412. Òun lẹ́gbọ́n yẹn o, fóònù nọ́mbà bàbá wa. Bóyá ẹ̀yin tẹ́ ẹ wò pé ó yẹ kẹ́ ẹ pè wọ́n, ẹ̀yin tẹ́ ẹ wò pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè wọ́n ṣeré, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí wọn kú birthday, ẹ̀yin tẹ́ ẹ fi cheque ránṣẹ́ sí wọn, ẹ̀yin tẹ́ ẹ sanwó s'account wọn.
Ẹ bá dẹ̀ fẹ́ pe mánéjà.
Wọ́n tẹ́ ẹ fẹ́ pe mọ́níjà wọn.
Dòkun.
Dòkun.
440 301.
301.
440.
301 440.
0414.
0414.
Tàbí Sùnbọ̀.
Tàbí Sùnbọ̀. Wọ́n ní nọ́mbà bàbá, ẹ jẹ́ nǹkan fi síta fún yín, ẹ̀ tẹ́ ẹ fẹ́: 240-495-4412, 240 949 5 4412, 240 495 4442. Wọ́n lè pè wọ́n tàbí kẹ́ ẹ pé mọ́níjà wọn, Mr Dokun, Mr Dokun, 301-440-0414. Nọ́mbà mọ́níjà wọn nù. Délé Thomas Alóyin lóhùn, Délé Thomas Alóyin lóhùn of Houston, Texas, bó jìgìjìgì master wo, bàbá wa rèé o, bàbá wa rèé, bàbá wa fọ́lì pẹpẹrẹpẹrẹ lórí ètò. Bàbá ṣe birthday níjọ́ Sunday, ó máa ṣàpòrópòrò. Délé Thomas, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa rèé, ẹ bá kí bàbá wa, ẹ bá kí bàbá wa, ẹ kí bàbá wa, òyìnbó olórin ọ̀rẹ́ mi kan láti Houston, Texas. Bàbá wa rèé lórí ètò.
Báwo ni o, Délé?
Bàbá ń kí ẹ o.
Ẹkú iṣẹ́ o, ẹkú iṣẹ́ tí bá de Adédayọ̀ o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Bàbá ń kí ẹ o, bàbá ń kí ẹ. Ẹ ṣeun. Ṣubú Akitì, wọ́n ti gbé nọ́mbà yẹn jáde. Wọ́n ní 240-463-5193. Sùnbọ̀ nìyẹn.
Sùnbọ̀, Bẹ́ẹ̀ni.
Sùnbọ̀ Akitì. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yẹ kí n ní kí bàbá kọrin fún wa kó tó di pa lọ.
Ah, mo tiẹ̀ fẹ́ kọ́.
Ìyẹn náà láti máa round up. Tó wá bá ti kọrin fún wa tán, àwa jíjó kábíyèsí àbí ká pe Ayéfẹ́lẹ́ kó bá wa round up, ká lè máa lọ káyé pápápá. Bàbá, ẹ bá kọrin, máa pa àwọn music eléyìí, ẹ bá kọrin sà.
Fọ́lí pẹpẹrẹmpì, fọ́lí ṣúgà ṣúgà, fọ́lí honey honey, fọ́lí fertilizer, fọ́lí feeding bottle. Ah, ẹ̀yin ọmọge, níbo lẹ̀ ń lọ? Mò ń lọ ságbo bí ọdún. Fọ́lí pẹpẹrẹmpì. Ẹ̀yin ọmọge, níbo lẹ̀ ń lọ? Mò ń lọ ságbo bí ọdún. Fọ́lí pẹpẹrẹmpì, ṣúgà, iyọ̀, Àfọ́lì ṣẹ̀ǹṣẹ̀.
Hey! Iyọ̀. Àfọ́lì sẹ́sẹ̀.
Àjókò mi lò.
Àjókòó mi lò.
Èmi kò lè ṣàìsọpẹ́.
Àìsọpẹ́ Pẹ̀rẹ̀rẹ̀.
Èmi kò lè ṣàìsọpẹ́.
Pẹ̀rẹ̀rẹ̀.
Òré tí Jésù ṣe fún mi o, Èmi
kò lè ṣàìṣọpẹ́ pàràrà.
Èmi náà rèé.
Dẹ́dẹ́dẹ́ Olúwa kẹrẹ́ngẹ́.
Èmi náà rèé.
Pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́pẹ́.
Olúwa, mo wá dúpẹ́ oore
àtọdúnmọ́ pàràpàrà.
Mo wá dúpẹ́ oore oṣùmọṣù.
àtòṣù Pẹ́rẹ́pẹ́rẹ́.
Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
Èmi náà rèé.
Olúwa.
Èmi á dúpẹ́ oore rẹ o bàbá. Bàbá rere, èmi á dúpẹ́ oore rẹ o. Mẹ́ẹ̀lẹ́ ṣàìdúpẹ́ oore rẹ o bàbá.
Ẹ rí owó sọ fún yín yẹn.
Tó bá jẹ́ pé mo fẹ́ kíyàwó mi.
Ẹ wọ́n kí ìyàwó wọn, ẹ máa gbọ́ o. Ẹ listen.
Tí mo fẹ́ kíyàwó mi.
Yes sir.
Olómi fàmì mọ́ra díẹ̀ sí. Ìyàwó mi mi ní jọjọ mi ní jọjọ. Olómi fàmì mọ́ra díẹ̀ sí. Yínká mi roboto roboto. Ìyàwó mi mi ní jọjọ mi ní jọjọ. Ìyàwó mi roboto tó roboto tó. Mo ṣe máa ń kí ìyàwó mi.
Kí ìyàwó yín nù.
Ó dẹ̀ wà nù record bẹ́ẹ̀.
Wọ́n ló wà nú record bẹ́ẹ̀. Ẹ̀yin tá a ti ń gbọ́ nìyẹn, ìyàwó mi fàmí mọ́ra díẹ̀ sí, bàbá wa dẹ́kọ̀ o, òun lẹ́gbọ́ yẹn. Ọmọge roboto roboto tó bá wà ní yàrá ẹ mọ́tò àbí ẹ̀ṣẹ̀ kọ́ gbọ́ kọ́ Ẹ mọ́tò náà sílé mọ́.
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ tún kí àwọn èèyàn mi tí mo ṣe record fún, àwọn progressive group.
Wọ́n láwọn kí àwọn progressive group o.
Mo kí
Bàbá mo rè o. Wọ́n kí ẹ̀yin Oǹdó, wọ́n kí ẹ̀yin Àkúrẹ́.
Àwọn akíkọ̀yè, àwọn
Àwọn akíkọ̀yè.
Zacchaeus Shodiya.
Zacchaeus Shodiya.
Adébísí Amọ́lẹ́gbẹ́.
Adébísí Amọ́lẹ́gbẹ́.
Dr. Ogunwuyi.
Dr. Ogunwuyi.
Dr. Bísí Jagun.
Dr. Bísí Jagun.
Àti àwọn bàbá àti ọ̀rẹ́ wa tó ṣe aláìsí náà, Gbádégẹṣin.
Gbádégẹṣin.
Gbogbo wọn.
Ẹ wò ó, gbogbo yín, bàbá mọ́ lóore o.
Èèyàn dáadáa ni wọ́n o.
Bàbá mọ́ lóore.
Èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n.
Adex Ọláyínká, ẹ ṣé o. Wọ́n ní nice program, ẹ ṣé. Abdulrasheed Saibu, ẹ̀yin náà ẹ ṣeun o, àdúpẹ́. Gbogbo yín tí ẹ jọ́ ìwà lórí ètò wa lónìí, àdúpẹ́ o. Ẹ wo ojú tẹ́ fi ń wò wá yẹn wọ̀n ní fọ̀, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ẹnu táyà gan fi ń sọ̀rọ̀, ẹnu yẹ kò ní yabo scan, kò ní di nǹkan míì. Gbogbo wa àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá gbàgbé pé bàbá tíá, bàbá tíá, ẹ mọ̀, wọ́n ní happy birthday to baba for Dr. Awoshika. Ah. Happy birthday to baba for Dr. Awoshika.
Ṣé Dr. Awosika ọkọ Bọ́sẹ̀dé.
Ọkọ̀ Bọ́sẹ̀dé, ok.
Ẹ ṣé o. Ah, mo dẹ̀ tún kí ọ̀rẹ́ mi náà o, ọ̀rẹ́ mi tó ń ta ticket.
Wọ́n lọ́ọ́ rà àwọn tó ń ta ticket.
Ọmọ Lákèsì.
Lákèsì, ah, àwọn bàbá Lákèsì.
Ọ̀rẹ́ mi dáadáa Ọmọ òru làásìkò sáà bínú.
Wọ́n lè pàdúgbò wa iná ń gbé. Ọmọ òru làásìkà.
Ọ̀sá àbínú.
Ẹ bá ṣe lọ́sàn-án wà lùpa ni.
Ẹ náà kò ní fara rí lọ́nù. Kò ní fara rí lọ́nù. Àwọn ni máa ra ticket lọ, wọ́n gba wọ́n kó dẹ̀ ṣe ọmọlúwàbí sí mi.
Bàbá Alákèsì, yes, àwọn àlejò mọ̀ wá sóde.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ni.
Mo ní bàbá ẹ ṣé gan ni o, ẹ ṣé. Ok, wọ́n ní from Dr. Awoshika, Awoshika náà kí yín.
Bẹ́ẹ̀ ni.
Ok, all right.
Awóṣìkà lóńdó, ẹ mọ́mọ́ jóńdó bàjẹ́ o, ọkọ bọ́sẹ̀ lóńdó, ẹ mọ́mọ́ jóńdó bàjẹ́ o, Akíkùgbé lóńdó, ẹ mọ́mọ́ jóńdó bàjẹ́ o. Àwọn sọ pé ọmọọba o, àwàdà igbó.
Ọmọọba o.
Àwàdà igbó. Ọmọọba, àwàdà igbó.
Ọmọọba o.
Wọ̀nyí wádà igbó.
Ọmọọba o.
Ọláwọ̀yìn wádà igbó.
Ọmọọba o.
Kútẹ̀yìmí wádà igbó.
Ọmọọba o.
Mò ń retí wádà igbó.
Ọmọọba o.
Bàbá ọmọ bàbá ogun fún ibi tì mí o.
Ọmọọba o.
Àwàdà igbó.
Ọmọọba o.
Ọjà lẹ́wọ̀nẹ́wọ̀nà tó wọ̀.
Ọmọọba o.
Àwàdà igbó.
Ọmọọba o.
Àwàdà igbó.
Ọmọọba o.
Àwàdà igbó.
Ọmọọba o.
Ọmọ anífowóṣe.
Gẹ́gẹ́.
Ọwọ́ anífowóṣe.
Gbẹ̀ngbẹ̀.
Ọmọ anífowóṣe.
Gbẹ̀m.
Ọmọ anífowóṣe.
Gbẹ̀ngbẹ̀.
Láyíwọlá o. Ọmọ anífowóṣe. Ọmọ anífowóṣe.
Ọmọ anífowóṣe bàbá.
Ọ̀rẹ́ mi àtàtà.
Ọmọ anífowóṣe bàbá.
Tiwa ní.
Ọmọ anífowóṣe ẹwà ni.
Tiwa ní, tiwa ní, tiwa ní.
Ọmọ anífowóṣe tiwa ni.
Anífowóṣe.
Ọmọ anífowóṣe tiwa ni.
Ọmọ anífowóṣe.
Ọmọ anífowóṣe tiwa ni.
Ọkọ̀ fún mi lọ́lá.
Ọmọ anífowóṣe tiwa ni.
Bàbá Adébọ́lá.
Ọmọ anífowóṣe tiwa ni.
Ọmọ anífowóṣe.
Ọmọ anífowóṣe tiwa ni. Bàbá, Ẹ ń jọ birthday mi, ẹ yọjú, ẹ wàá kọrin tèmi náà fún mi lónìí o. Orin birthday tèmi ẹ kọ fún mi, Dayọ̀ Agboola, owó ní kókó.
Adédayọ̀mí Agboola.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ.
Ọkọ Láìdé.
Ọkọ Láìdé.
Yes.
Wàá ṣọ̀pọ̀rọ̀ ọdún láyé.
Àmín.
Wàá ṣọ̀pọ̀rọ̀ ọdún láyé.
Àmín, àmín, àmín.
Congratulations, Adédayọ̀ o. Congratulations, Adédayọ̀ o. Congratulations, Adédayọ̀ o.
Hey. Ah.
Congratulations, Adédayọ̀ o.
Eléyìí mi wú. Hey.
Ọkọ Láìdé mi tẹ̀tẹ̀ ó nílé rọ̀ lọ́lá.
Ah. Ah.
Happy birthday
to me. Happy birthday to me. Ah.
Happy birthday Adédayọ̀.
Ah, to me. Happy birthday to me. Ah, ẹ ṣeun bàbá.
Èkìtì náà bí báyẹn.
Bẹ́ẹ̀ni.
Èkìtì náà bí yẹ.
Bẹ́ẹ̀ni.
Èkìtì náà bí ọmọ ìsàbíyá lẹ́kìtì.
Ah.
Àjọ̀dún ẹgbẹ́ra ọdún jùlọ.
Ee.
Òréré òye.
Ee, orí mi wú. Ee.
Òréré òye.
Ah, eh. Òréré òye. Òréré òye. Ẹ tún gbọ́ yẹn, special album fún baba ló tẹ́lẹ̀ gbọ́ yẹn o. Ẹ ti rí tẹ́ bá lè yẹn kọrin, wọ́n ti kọrin kó tó bí àwa yìí. Kí la wá kọ lórí tá a sọ pé à ń kọrin? Àwọn orin náà jókòó yìí, àwọn orin náà jókòó yìí yóò bá ń dá fún yín bàbá. Ọjọ́ yín á dalẹ̀, ẹ pẹ́ fún wa sí. Ẹ pẹ́ fún wa sí.
Mo dúpẹ́ o. Ẹ ṣé gan ni.
Ẹ gbogbo àwọn èèyàn wa tẹ́ wọlé, ẹ wò ó, ẹ wò ó, mo ò fẹ́ dá yín lágara ni. Gbogbo nǹkan tẹ́ lè ṣe fún mi tó máa dùn mọ́ mi nínú ni pé ẹ jẹ́ á pàdé níjọ́ Sunday, ká pàdé níjọ́ Sunday ní KOF Cafe. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá máa àdírẹ́sì, ẹ pè mí, màá get àdírẹ́sì ẹ̀ fún yín. Ẹ pè mí, ẹ pè mí sórí 443.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí Gbénga Peters.
Wọ́n ní ká kí Gbẹ̀ngà Peters o.
Àbúrò Ṣínà Peters.
Àbúrò Ṣínà Peters.
Àjọ àtijọ́ wà for
Ee, wọ́n láwọn ti jọ wà tipẹ́tipẹ́tipẹ́, wọ́n ló ṣọmọlúàbí. Ẹ wo bàbá ògbàgbé olóore o. Tẹ́ bá lórí àwọn èèyàn tó ń dárúkọ yẹn, àwọn èèyàn tó ti wà pẹ̀lú wọn tipẹ́tipẹ́ ló ń dárúkọ. Ẹlòmíà wò pé àwọn wo, àwọn wo, àwọn kìnnì kan. Ẹ bàbá rántí gbogbo wọn, wọ́n rántí gbogbo wọn.
Àwọn Démọ́lá Quadri.
Àwọn Démọ́lá Quadri.
Àwọn Moses Egbe.
Ẹ ṣeun. Moses Egbe.
Àwọn tá a jọ ń play nù wọ̀nyẹn.
Gbogbo àwọn táwọn bá bàbá play, táwọn jọ play, táwọn jọ.
Àti ọ̀kan làwọn John.
Ọ̀kan làwọn John. Ẹ̀rí bàbá rántí gbogbo wọn. Àná lọ́dẹ̀ ń dá gbogbo wọn sí, wọ́n sì wà láyé, wọ́n wà láàyè.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn gan tọ́pẹ́, that is bàbá ńlá testimony nù.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wá dárúkọ àwọn èèyàn ní àwọn ti lọ, ó ti lọ.
Àwọn Bíọ́dún Ọlásànyè.
Ee, Bíọ́dún Lásán òye.
Àjọ ń play, gbogbo àjọ ń play nù.
Zumba Akiti, mo rí o, ẹni send address yẹn. Wọ́n ní KOF Sports Cafe, 4869 Glendale Road, Bowie, Maryland. Ẹ jẹ́ pàdé ńbẹ̀ o tó bá ti dijọ́ Sunday. Ẹ bá ti dijọ́ Sunday, ẹ jẹ́ gbogbo wa pàdé ńbẹ̀. Ẹ wá celebrate pẹ̀lú bàbá wa Fólí Peperempe. Ǹjẹ́ títí di ọjọ́ Sunday tá a máa pàdé, because à ní program lọ́la, a máa ń ṣe live program ní àwọn òde tá a bá lọ lọ́la ni. Níjọ́ Sunday a máa ń ṣe early praise ní àárọ̀ kùtù aago 7, early praise ìyìn àjímúná. Alẹ́gẹ́sẹ̀ rivers, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Wọ́n máa wí pé ẹ tó bá bomi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ, ẹ má bóde ọ̀fẹ́, ó bá dùà. Gbogbo yín mo kí títí di ọjọ́ Sunday tá máa pàdé. Ẹ jẹ́ sọ fún bàbá tíá ẹ, Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, kó bá gbàdúrà fáwọn èèyàn. Ó yá, let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́.
Oró kango kango.
Ó máa ró, ó máa ró, ó máa ró.
Oró kàgẹ̀kàgẹ̀, agogo ayọ̀ mi ó máa ró o.